Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Ẹ̀kọ́. Ọlọ́run ọba kó má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó jẹ wá níyà, kó má fi jẹ wá níyà. Torí ẹ̀, tí àwọn èèyàn bá wá bá wa, tí wọ́n sọ nǹkan kan fún wa, ká tó dá ẹjọ́, ẹ yẹ ká máa béèrè lọ́wọ́ ẹni tí wọ́n fẹjọ́ ẹ̀sùn wá. Tí wọ́n bá dẹ̀ gbẹ́jọ́ wá fún wa, tá bá fẹ́ ká tètè dá, ká máa sọ fún wọn pé a lè tètè dá, because ẹni tó gbọ́jú èèyàn kan tó dájọ́ ni àgbà òṣìkà ni. So ká máa béèrè lọ́wọ́ ẹni tí wọ́n fẹjọ́ ẹ̀sùn wá yẹn pé kí ló ṣẹlẹ̀, because nǹkan kan ló ṣẹlẹ̀ tí èèyàn kan tó ń sọ̀rọ̀ pé alágbájá ó sọ ọ̀rọ̀ báyìí fóun, nǹkan báyìí lòun wá fi fèsì fún wa ní nǹkan tó sọ fún ẹ̀yẹn irọ́ pátápátá ni. Ó wá ní báwo ni mo ṣe mọ̀? Mo ní because ó ṣojú mi níjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ fún ẹ sìn, ó máa rojọ́ dáadáa mọ́ránmọ́rán mọ́ra ẹ̀, ó máa rò níbẹ̀ ni pé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀yẹn ló jẹ̀bi, òun gangan ló jẹ̀bi. Torí ẹ̀ mo ní kí n fi sọ̀rọ̀. Ẹ ká lọ́ra láti máa fèsì, ká yára láti máa gbọ́rọ̀, because gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, tó bá sí òtítọ́ ń bẹ̀, kò dáa rárá. Anybody tó bá bá wa sọ̀rọ̀, tó ń rojọ́ èèyàn fún wa, ẹ má yẹ ká tún fi kún pé èmi ò lè gbà, ìwọ ò lè gbà. No, ẹ yẹ ká listen sí, ká dẹ̀ sọ fún onítọ̀hún yẹn pé tá bá rí wọn tó bá jókòó pọ̀, à béèrè nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Ká má máa wà eager láti máa dẹ́jọ́ ìgbà tá à ń ṣe justice. Even bó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà ni wá náà, a máa gather facts tá bá lọ sí court láti lè support gbogbo nǹkan tí a fẹ́ defend or prosecute. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Wọn ò ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá yà o, because ẹ̀ṣẹ̀ kéékèèké ó máa ń di ńlá ni. Kí wọ́n má dẹ̀ gbọ́rọ̀ ọlọ́rọ̀ rò kó fa tiẹ̀ sọ̀rọ̀, mo á ní kí n fi sọ̀rọ̀, because tó bá pé onítọ̀hún yẹn ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ń sìn, ó ti ń dá ìyẹn lẹ́bi, ó tiẹ̀ tún fẹ́ máa ṣépè fún un. Wọ́n á ní no, kò rí bẹ́ẹ̀. Then nǹkan tí èèyàn ò tó ṣojú yàn, kí lòun dá ẹjọ́ fún? Because ó mọ ẹni tó ń bá tó ń rojọ́ fún ẹ pé oníkóbokòbo ni, ó dẹ̀ tètè onínú fùfù náà dẹ̀ tún ni. So kí ló ń jẹ́jọ́ fún? There is limit to human endurance. Nǹkan tó sọ pé onítọ̀hún yẹn ṣe fún òun, irọ́ pátápátá ni, kò sí òtítọ́ kankan níbẹ̀. Wá ní à pé Ọlọ́run má jẹ́ kí ẹnu òun kó bá òun. Mo wá advice ẹ pé no, má máa dẹ́jọ́ without listening to the other party, because sometimes àwọn èèyàn tó bá bá yàn, Ọlọ́run ẹ̀kọ́ jẹ́ kí èèyàn dẹ́ṣẹ̀, wọ́n máa rojọ́ yẹn tó yẹ kó tó bá ró onítọ̀hún yẹn, o lè má fẹ́ kí wọn mọ́, which is wrong too. A lot of people, they are doing that nowadays. Èèyàn ò ṣẹ̀ ẹ̀yìn tó wọ́n wá rojọ́ ẹ̀ fún yẹn, dẹ̀ ti hate ẹ̀. Ẹ ti gbàgbé pé onítọ̀hún yẹn, ó lè jẹ́ nǹkan tí wọ́n ṣe rojọ́ ẹ̀ ni pé wọ́n fẹ́ kẹ́ move closer sí láti ẹ̀ sì gbọ́ tẹnu ẹ̀. It happens to me, but there's no way tó yẹ pé tí wọ́n máa rojọ́ fún mi tí wọ́n máa ní ẹ ṣe fún un. No, I'm not going to say that, because mi fẹ́ kọ́ lọ́n fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ mí níyà. Ní stage tí mo wà yìí o, tó bá wùn ẹni kò sọ yín o, sọ pé tí n bá róní títọ̀ mi ò ní kí o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ìjà yín o. Tẹ bá parí ìjà ńkọ́, bo lèmi fẹ́ fojú sí? Pàtó olúwẹ̀ ò kì í ṣe follower. I want to be a leader. I don't want to follow. I don't want to belong to nonsense at this stage of my life. No. O ò bọ́ mi, ò sanwó ilé mi. Tó bá dẹ̀ ń bọ́ mi náà, ò ní bọ́ mi mọ́ ni. But òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ ká má sọ, ẹnu wa yìí náà la máa fi sòótọ́ ọ̀rọ̀. Ẹ yẹ ká máa ṣe òdodo. Kọ́lọ́run kó má bàa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá níyà. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run má mú gbogbo wa o. Àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.